وليال المسلمين، اللهم آمين. العنصر الثاني تعريف أصحاب لغة واصطلاحا. الأصحاب جمع صاحب مشتق من الصحبة، يقال صحبته أصحبته صحبة، فأنا صاحب، والجمع صحب وأصحاب وصحابة. والصاحب الملازم إنسانا كان أو حيوانا أو مكانا أو زمانا، ولا فرق بين أن تكون المصاحبة بالبدن وهو الأكثر أو بالعناية والهمة. ويقال لمالك الشيء أو من يملك التصرف فيه هو صاحبه. ويطلق الصاحب أيضا على من تمذهب بمذهب من مذاهب الأئمة، ويقال أصحاب الشافعي وأصحاب أحمد إلى آخره. وقد غلب استعمال الأصحاب أو الصحابة في أصحاب رسول الله صلى الله عليه وسلم فصار كالعلم لهم دون غيرهم. أما في الاصطلاح فقد اختلف في حد الصحابي على أقوال حكاها الحافظ العراقي في شرح التبصرة، ومنها أن الصحابي من رأى النبي صلى الله عليه وسلم في حال إسلامه، وقيل من طالت صحبته له وكثرت مجالسته على طريق التبع له والأخذ عنه.
حسبك. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين.
آمين.
Adúpẹ́ f'Olúwa Ọba wa.
الحمد لله.
A sì tọrọ àlékún kí á ti gẹ̀ kọmọ bọ́gá wa annabuwa Muhammad sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Kí á ti gẹ̀ náà Olúwa mọ́sá jọ kárí gbogbo àwọn ará ilé, àwọn sọ̀hábí annabi sallallahu alayhi wa sallam.
آمين.
Kó fi wá dórí gbogbo ẹni tí bá ń tẹ̀lé lánàá wọn tó fi dìjọ́ gbéǹde alqiyama. Olúwa bẹ̀ ọ́, Olúwa má yọ ẹnì kọ̀ọ̀kan wa náà wó nínú ìjọ olóríire yìí.
آمين. آمين.
Lẹ́yìn náà mo kí gbogbo ẹ̀yin jàmá, pàtàkì jùlọ mo rí àwọn àgbàlagbà ní ìjókòó ńbí ní alẹ́ yìí. Yíò náà jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin ọmọ wa, ẹ̀yin àbúrò wa. Àwọn bàbá wọ̀nyí àgbàlagbà ni wọ́n, ibi wọ́n tún ti wá tí ó tún jìnà tọ́ ǹtẹ́yìn náà ń wá lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó fi lé yín lọ́wọ́, yóò já papọ̀ sórí rẹ̀ ayé àti lálùkìyámà o.
آمين. آمين.
Bàbá lókè lélẹ̀, bàbá ní táǹkẹ́, gbogbo yín náà mo kí o, àtàbú Aisha náà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, a tẹ̀síwájú láti ka ibi tí kéwú kàn nínú tírà Al-Alu wal-Ashab, Ahibba la A'da. Àwọn ará ilé annabi àtàwọn sọ̀hábí annabi sallallahu alayhi wa sallam,
الله عليه وسلم.
ọ̀rẹ́ ni wọ́n o, wọ́n kìí ṣe ọ̀tá o, tírà tànkánú o. Lónìí yìí, a bẹ̀rẹ̀ lórí ta'riful ashabi lughatan wa istilaha. Lóṣù tó lọ, a ṣàlàyé aká débi pé ní bá tẹ́ ń pé ará ilé ànẹ́bí, ará ilé ànẹ́bí, tàlára ilé ànẹ́bí sallallahu alayhi wa sallam. Mo sì rí pé wàkílù tí ń ṣe tẹ́sì fún yín látẹ̀kan, ṣé wọ́n pàṣì dáadáa?
حياكم الله.
Àwọn tí ó wá mọ̀ nǹkan bọ́yẹ́ lómi ò tí ẹ̀ ní tíra. Mo rò pé tó kù tá ṣe ń bẹ̀, gbogbo tíra tí ẹrú Ọlọ́run ní tọ́tẹ̀ ó ti tán. Ó ti tán. But ẹ rán mi létí Uthman, soft copy rẹ̀ ẹ make it available. Gbogbo ẹni tí ó bá ní tíra kó máa rí soft copy bó ṣe lórí WhatsApp rẹ̀ ní pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ó ṣètò rẹ̀ bẹ́ẹ̀. Kọ́lọ́n kó mọ́sà Kó gbà lẹ́sìn fáwa àtẹ̀yìn náà.
آمين.
Naam. Ńgbà tí mọ àwọn wo ní ń jára alẹ́ ànábì sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Ẹ̀rí bí kéwó ti bẹ̀rẹ̀ lónìí ni pé àwọn wo ní ń jẹ́ sọ̀hábí ànábì náà, àwọn wo là ń pè ní sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ńgbà wá ṣe pé halkọ ti alẹ́ báyìí tíra là ń ká, à ń ké bí kéwú ni. Bá ti ṣe ń bi ara alẹ́ ànábì bẹ́ẹ̀ náà ní bí náà. Àkọ́kọ́ wọnú èdè Lárúbáwá, torí bí tí nǹkan ti dàrú mọ́pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́, òun ni pé kò gbọ́ èdè tọ́lọ́run è sọ Alkùránì kalẹ̀ gan yé, ni wọ́n ń jọ gbọ́gbọ́kúgbọ́ níbi tó bá lóun gbọ́ inú ọ̀rọ̀ Ọlọ́run àbínú súnà Nábì Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ bọ́lọ̀ bá ti ní kí a rí túnmà èdè Lárúbáwá gan, ta ni wọ́n ń pè ní sọ̀hábé ní èdè Lárúbáwá? Ta wá ní ń jẹ́ sọ̀hábé nínú ṣẹ̀ríà Ìsìlámù? Ẹ̀rí pé bá ti tó ń gbà ta sọ̀rọ̀ àwọn ará ilé náà, òun lọ́jọ́ pọ̀lọpọ̀ wíkúwí tí ẹlòmíì ń wí ló fi yanjú pé kọ́dà lọ́dọ̀ àwọn elédè gan, ẹnìkan yọ ìyàwó yẹn kó nú ará ilé rẹ̀. Kọ́dà ká tó wọnú Kùránì, inú èdè tọ́lọ́run èso Kùránì kalẹ̀ gan, àkọ́kọ́ ẹni tí kó sínú ará ilé èèyàn lédè Lárúbáwá, òun ní tání? Òun ni ìyàwó yẹn. Torí náà a bẹ̀rẹ̀ lónìí náà pẹ̀lú tani sọ̀hábí ànábì. Eléyìí náà clear in tí ò rí bẹ́ẹ̀ táwọn kan náà ń wí, kọ́dà bí wọ́n bá láníyàn dáadáa, àmọ́ wíkúwí ni. Wọ́n mọ̀ pé Alkùránì náà ní mọ̀nàfíkí ń bẹ́nu àwọn sọ̀hábí, ọ̀gbọ́túnmọ̀ tí wọ́n ń pè ní sọ̀hábí yẹn. Kò sí mọ̀nàfíkí nínú àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Al-ashabu, na'am.
الأصحاب جمع صاحب.
Na'am.
مشتق من الصحبة.
Na'am.
يقال صحبته، أصحبته صحبة، فأنا صاحب. والجمع صحب وأصحاب وصحابة.
Ẹ̀rí nínú èdè Lárúbáwá, al-ashab pluranu àwọn sọ̀hábé. Bọ́ bá jẹ́ nìkan kọ́, jam'u sahib, sahibu singular. Bọ́ bá di plural ńkọ́, al-ashab. Mushtaqqun min as-suhbah. Ibo ni wọ́n ti mú méjèèjì yìí, àti ashabu àti sọ́híbù? Òun ni látara gbólóhùn tá ń pè ní suhba. Kí là ń pè ní suhba? Òun lálábárìn, alábáṣe. Yòkọ́ọ̀lù, òun ló fi jẹ́ pé nínú èdè Lárúbáwá, Lárúbáwá máa pé á ṣe lámọ́yìn ni sọ̀híbtuhu, mọ́ bárin, alábárìn mi ni sọ̀híbtuhu. Àbí bọ́ bá nígbà míì nínú èdè fún ẹ̀yin ọmọ ilé kéwú, o lè pé sọ̀híbtuhu ọba mú bẹ́ẹ̀. Kódà ó bá wù ọ pé kí ni ashabtuhu, òun náà bá mú bẹ́ẹ̀. Ìyẹn ni pé alábárìn mi ni, alábáṣe mi ni. Suhbatan fa ana sahibun. Wọ́n náà wà pẹ̀rẹ̀, wọ́n tó lọ bẹ́nìkan rìn, ọ wà pẹ̀rẹ̀ pé èmi náà sọ́híbù rẹ̀ ni mí, alábárìn tí ẹ̀ lèmi náà. Ibi sọ̀hábé ti jáde nínú èdè. Sẹ̀ríbẹ́ ti máa gbúrò ẹ̀ nísìn pé ẹni tí ó bá bá nẹ́bìnrin ẹ̀ ṣe sọ̀hábé. Àbẹ́ ti máa gbúrò rẹ̀ bẹ́ẹ̀. Àǹfààní ká mú nǹkan láti lẹ̀nu o, ká ti bí lẹ́bẹ́ ká fi mú ọ̀lẹ̀lẹ̀ jẹ. Inú èdè gan ló ti mọ iye àwọn sọ̀hábí ànábì sallallahu alaihi wasallam. Torí pé kí là ń pè ní sọ́híbù, sọ̀híbtuhu, ashabutuhu, mọ́ bá rìn. Ajẹ́pẹ́ ni tí ó bá yàn rìn é ṣe sọ̀hábí èèyàn. Gbogbo àwọn sọ̀hábí ànábì túnmọ̀ ẹ̀ ni pé alábàáṣe, alábàárìn ànábì ni wọ́n, sallallahu alaihi wasallam. Wal jam'u, Bàbá wá di pé wọ́n pọ̀, sọ̀hábé kan, méjì, mẹ́ta, mẹ́rin, bàbá fẹ́ lò ní plural àti dákọ̀ kan, ó tún wá kó ọ̀nà méjì míì, gbogbo ẹ̀ náà ló sì bá mú fún àwọn ọmọ kéwú. Bàbá fẹ́ lò báyìí, ó bá mú. Bàbá tún fẹ́ lò báyìí ńgbà míì náà, ẹnìkan ní pé ọmọ kéwú, ọba mú bẹ́ẹ̀. Bówó pé al-ashab, ó pé àwọn ashabu annabi, àwọn kíní, àwọn sọ̀hábí annabi, ó dé ní. Bówó pé as-sahbu, as-sahbu plural náà lèyìn náà, òun Lẹ́fì máa gbọ́ inú àsàlátù tó kọ́mà ní pé Allahumma salli ala Muhammadin wa alihi wa sahbihi, wa alihi wa sahbihi. Kìí ṣe mistake o. Sórí sọ́hábù ń bẹ̀rún náà, kí ni tó máa rẹ̀? Àwọn sọ̀hábí ànábì. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta, bọ́ bá wọ̀ ní as-sọ̀hábà. Ìró èyí tí mo wí, o lè pé wa ala alihi wa sọ̀hábàtì, bó wọ pé wa ala alihi wa sahbihi, bó sì wọ pé wa ala alihi wa ashabihi, àwọn náà wọ́n jẹ́ bẹ́ẹ̀. Òun làwọn sọ̀hábí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Náà.
والصاحب الملازم إنسانا كان أو حيوانا أو مكانا أو زمانا. ولا فرق بين أن تكون المصاحبة بالبدن وهو الأكثر أو بالعناية والهمة. ويقال لمالك الشيء أو من يملك التصرف فيه هو صاحبه.
Nínú èdè Lárúbáwá bákan náà, kí wọ́n tó lè pèèyàn ní sọ́hìbù ẹnìkan, gẹ́gẹ́ bí n ta wílẹ̀ kan, huwa al-mulazimu lahu. A ọgbọ́dọ̀ jẹ́ pé ẹni tó yẹ pé kò rí òsùn rẹ̀ ni o, gbogbo ìgbà. Al-mulazimu kìí ṣẹni tó kàn rí yẹn títí tó kàn juwọ́ sí yẹn lásán o. Ẹ̀rí pé nínú èdè láti mọ iye àwọn sọ̀hábé. Àwọn sọ̀hábé ànábì tayọ wọn kàn pàdé lóde o. Al-mulazimu àti àárọ̀ àtọ̀sán àtalẹ́, wọ́n bá ànábì rìn o, wọ́n bá ànábì ṣe o. Torí náà béèyàn bá rí bẹ́ẹ̀, àìpé ní sọ́hìbù. Kódà nú èdè, béèyàn bá ń bá èèyàn rìn tí ń bá ṣe, á ní sọ́hìbù rẹ̀ ni. Ẹni tí ń bá máa ń bá ẹranko kan ṣe náà ńkọ́, òun náà di sọ́hìbù ẹranko nù. Kódà nú èdè Lárúbáwá, wọ́n lè pèèyàn pé sọ́hìbù ẹranko lélẹ̀. Bóyá bí wọ́n bá ríwẹ̀ ẹranko lára tiẹ̀ náà, yá bóyá ẹran tí ń bá rìn òun ni. Torí náà gbogbo wọ́n tó mú ajá kí ọmọ mùsùlùmí, ìwà ajá ọmọ yóò máa jáde lé ara rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Gbogbo téèyàn bá ń bá rìn yóò ní influence, yóò ní impact lára ẹ̀. Ọmọ mùsùlùmí máa gbájá sínú mọ́tò, máa gbájá sí ọ́fíìsì, máa gbájá sórí bẹ́ẹ̀dì, àṣà burúkú ni, àṣà burúkú ni, kò sínú wà dáadáa tọ́yà mọ̀mọ̀ mùsùlùmí. Torí náà kọ́ máa ṣe pé tí wọ́n fi di sọ̀hábé ajánu o. Torí pé nínú èdè Lárúbáwá, béèyàn bá ti dún ní mọ̀ nǹkan kan náà jù, kọ́dà bọ́ jẹ́ ẹranko, wọ́n pè ní sọ̀hábé rẹ̀ náà. Wala farqa bayna
أن تكون المصاحبة بالبدن وهو الأكثر أو بالعناية والهمة.
Náà níta ń pè ní ọba ṣe ń bá rìn yìí, ó lè ṣe pé physically ẹjọ́ ń rìn, ẹjọ́ ń jáde, ẹjọ́ ń rìn, sọ́hìbù náà nù. Ìgbà míì ń bẹ kódà ẹ lè má bá yàn rìn, àmọ́ kó ṣe pé ọ̀rọ̀ rẹ̀ wúwo lọ́dọ̀ yín, àwọn èèyàn mọ̀ pé a ẹ má dákọ lámọ́ yín lójú brọ́dá kínní o, ẹ má bú wọn lójú wọn, wọn ò ní gbà o. Ọba ṣe náà nù, kò sí ìbáṣe kan tó jù báwọn lọ. Ìbáṣe physically ìbáṣe ni. Ìbáṣe ti pé ọ̀rọ̀ èèyàn kakún, ó fẹ́ràn rẹ̀ débi pé àwọn èèyàn náà mọ̀ pé a ẹ má sọ̀rọ̀ wọn lójú lámọ́yé o, kò ní gbà o. Kọ́dà ní èdè Lárúbáwá wọn àpò náà ní sọ́hìbù rẹ̀. Béèyàn bá sì ní nǹkan, ìtẹ́yàn bá ní Tí ó máa tá máa rí pẹ̀lú rẹ̀ ń gbogbo ìgbà. Ẹni ó ní mọ́tò nísìn tó pé gbogbo bí a bá ti rí mọ́tò rẹ̀ láàrí òun náà. Nígbà bá fẹ́ béèrè pé ta ní mọ́tò yìí nínú èdè Lárúbáwá, a ní sọ́híbú as-sayyara, ẹni ó ní náà nù, torí pé òun náà là máa rí pẹ̀lú rẹ̀ ní gbogbo ìgbà. Kódà wa yutlaqu sọ́híbù, na'am.
ويطلق الصاحب أيضا على من تمذهب بمذهب من مذاهب الأئمة.
Na'am.
فيقال أصحاب الشافعي وأصحاب أحمد.
Na'am.
إلى آخره.
Inú tí a bá nú èdè Lárúbáwá tí wọ́n máa lo sọ́híbù, sọ̀hábé fún, òun ni pé nínú àwọn ọ̀nà ìgbọ́ ẹ̀sìn yé tá a mọ̀ nínú ṣẹ̀ríà tá ń pè ní madhhabi. Kí ni mo pè é? Àwọn ọ̀nà kí ni mo wí? Ìgbọ́ ẹ̀sìn yé. Dákun underline rẹ̀. Madhhabi ẹsẹ́sìn o, madhhabi Málìkí kìí ṣẹ̀sìn Málìkí o, madhhabi Ṣáfìí kìí ṣẹ̀sìn Ṣáfìí o, madhhabi Àbí Hanifa ṣe ẹ̀sìn Àbí Hanifa o, madhhabi Ahmad, al-Imam Ahmad bin Hanbal kìí ṣẹ̀sìn rẹ̀ o. Kí ni mo pè ọ̀nà táà fi gbọ́ ẹ̀sìn yé. Jẹ́ n ṣàlàyé rẹ̀ díẹ̀ sí. Ìyẹn ni pé èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kéwú kó tó kéde bí tí Málìkí kéde sọmọ ẹjọ́ tí ọ̀nà Ọlọ́run ti wá bọ́ sí Málìkí ti kéde ẹ̀ débi tó lálùbáríkà tó kéde òun. Ìwọ má wulẹ̀ dààmú, o lè pé á ńgbà Málìkí bó ti gbọ́yé tó yìí, èmi náà tẹ̀lé ìlànà àgbọ́yé ta ní tí ń jẹ́ pé Málìkí lèmi nù o, bọ́ bá gbàgbọ́yé tó ń wí o, kìí ṣe kọ́ sọ Málìkí di ànábì mi o. Wọ́n ma wá sọ fún wọ́n wá sọ fún ẹlòmíì pé súnà ànábì ní yọ́ wà ní sẹ́mẹ̀kẹ́ Málìkí làwà. Gbogbo ọ̀nà ṣètọ́ ní fi ń wọlé sáwọn èèyàn lá. Kò fẹ́ ṣe súnà, kò fẹ́ ṣe tàntà ànábì ṣe, yọ́ wà bọ́ sábẹ́ pé á ṣe mọ̀ pé láfíríkà yà ẹ̀mọ̀ pé Málìkí làwà. Àà in tí ń jẹ́ Málìkí kọ́ wọn o. Ọmọlẹ́yìn ànábì ní ta ni? Ní Málìkù náà o. Ọmọlẹ́yìn ànábì l'Abu Hanifa o. Ọmọlẹ́yìn ànábì ní Shafi'i o. Ọmọlẹ́yìn ànábì ní Ahmad ibn Hanbal. Àmọ́ kí ló dé tí wọ́n yàtọ̀? Ó ní pé bàbá sí Al-Qur'an al-Karim ní ṣe tá ń kà, ẹ̀yin náà gbọ́ wọn pé kíní kan ní tafsiru. Kíní tó máa tafsiru? Àlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Bọ́lọ̀ bá ti wá fún kálukú gbọ́yé ma, ibẹ̀ ní ọmọ ibi àgbọ́yé tẹnìkan parí sí, ibẹ̀ lọ́lọ́run ti sílẹ̀kùn rẹ̀ fẹ́lòmíì. Ẹwúrú tí mo ní Abu Hanifa tú, mo rí tó fi ń ṣẹ̀dánwò fún wọn lẹ́ẹ̀kan. Àwọn tó ṣáájú Abu Hanifa, Ọlọ́run ọ̀pá wọn gbọ́rú ẹ̀yí. Kìí ṣe kú Kùránì tuntun l'Abu Hanifa ké, àmúlùwà sípayá àgbọ́yé tuntun f'Abu Hanifa. Ń gbé àwọn èèyàn tí ń káyà wọn gbọ́. Abu Hanifa ló ní áyà tó sọ fún un ní pé gbogbo ẹni ó bá ti bú kan nú àwọn ìyàwó Ànábì, fún rẹ̀ ló lóhun èsè mùsùlùmí máa wá kọ́. Òun fún rẹ̀ ló ṣe kíni lọ yọ rẹ̀ kó nú Ìsìlámù. Wọ́n ní mo lọ́wọ́ ìmáàmù nínú Kùránì náà ni. Ẹsí fún wa, ọlọ́lúwa ní wa azwajuhu ummahatuhum. Ẹ̀rá àwọn ìyàwó Ànábì o, ìyá yín ni o. Ọ̀gbẹ̀ni ọba ti wá bọ́ta tí ń búya rẹ̀, ẹmọ̀ pé ń sọ pé òun èso ọmọ rínu. Àhà. Sẹ́mọ̀ kí rú àgbóyé yẹn Ọlọ́run kàn bùn Abu Hanifa ní, kìí ṣe pé ó mú Kùránì tuntun wá. Ìtọ́ fàánù tẹ́ fi máa gbọ́ pé Abu Hanifa wí báyìí, Málìkí wí báyìí, àwọn ohun ẹ̀sìn tuntun o, ìwọ má sọ ọ́ dì bẹ́ẹ̀ mọ́ wa lọ́wọ́ lónìí o. Àwọn ò gbé ẹ̀sìn míì kalẹ̀, ìta Ànábì wí náà ni Ọlọ́run wá sí payá fẹ́lòmíì, ìtẹ́lòmíì ọ̀gbọ́yé, ẹlòmíì gbọ́ lágbọ́yé dáadáa tí èsì ti fẹ́nú. Ìtí ń jẹ́ pé mọ́dí àbínú, mọ́dí àbí Abi Hanifa, mọ́dí àbí Maliki, Shafi'i, Ahmad. Ńgbọ́ Ọlọ́run ọ̀tẹ̀ wá tó dáa tí ó tó àṣírí ọ̀rọ̀ tẹ́nìkan bá máa pa fún wa lónìí. Lọ́rẹ́ lómi wá sọ di bí kámpù Kámpù olóṣèlú pé Málìkì làwọn, àwọn ìbá wọn Ṣáfìí ṣe, ńbolo ti rí? Ńbolo ti rí? Ṣe rí àwọn mẹ́ta náà, àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin yìí, àfá àtọmọ kéwú làwọn mẹ́ta nù wọn. Kí ni mo pè? Àfá àtọmọ kéwú ni wọn. Alìmáàmù Malik, òun ló kọ́ Ṣáfìí ń kéwú. Ọmọ kéwú Málìkì ní tani? Ṣáfìí. Alìmáàmù Ṣáfi'í, òun ló kọ́ Alìmáàmù Ahmad bin Hanbali kéwú. Ọmọ kéwú Ṣáfi'í ni Alìmáàmù Ahmad ibn Hanbal. Abu Hanifa nìkan nìtàn ò fi yé wa pé òun àti Málìkì gba kéwú lẹ́nu ẹ̀rí. Bóyá tó sì fà á ni pé unlike àwọn tó kù, ibi Abu Hanifa gbé jìnà, ó jìnà púpọ̀ síbi tí Málìkì gbé. Ìlú tàbú Hanifa gbé rahimahullah là ń pè ní kíni? Al-Kufa. Al-Kufa ń bẹ lónìí ní orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Al-Iraq. Iraq tẹ́ ma ń wí náà ní Al-Iraq. Málìkì ó sì jáde kúrò níbi tá ń pè ní Al-Hijaz. Kí là ń pè ní Hijaz? Makka, Madina, Taifu àtàwọn tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ rẹ̀. Málìkì ó jáde kúrò mẹ́ gbogbo ọdún tó lò láyé. Tí ń fi hàn pé kò sí possibility pé wọ́n ti ẹ̀ pàdé bèèlé wọ́n kọra wọn ní kéwú. Àmẹ́ ìráwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù mo ti wíhun, Ṣáfì, Málìkì láàfáà Ṣáfì, Ṣáfì láàfáà Ahmad bin Hanbal. Sí àwọn tẹ́yìn ọmọ ṣe bí ìgbà tó pé káàmpù olóṣèlú tí ń takora wọn nù. Gbogbo wọn yí pátá ọmọ kéwú tàwá ni wọ́n, ọmọ kéwú Ànábì ni wọ́n o, sallallahu alaihi wasallam. Wọn tako Ànábì, wọn dẹ́sìn kan kalẹ̀ lẹ́yìn Ànábì o, sallallahu alaihi wasallam. Torí náà ẹ dákun, ẹjá kápá kíyèsí o. Bí wọ́n bá wí fún ọ pé Málìkì wí nǹkan kan, tọ́lọ̀ wá lẹ́nìkan ó rí pé àdífì ní tànẹ́bì wí, ó jù ti Málìkì òun lẹ̀ o. Náà bá níta ló wí bẹ́ẹ̀, òní Málìkì náà ló wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, Malik bin Anas gbogbo ló gbé láàrin Madina gan ló gbé, àmọ́ ń lọ hajji, ń lọ Maka àti agbègbè rẹ̀, bọ̀tí bí ó gbé gan níbo, wọ́n ní Madina. Wọ́n ní Málìkù jáde ńjọ́ kan, ó wá débi sàárè ibi tí wọ́n sin Ànábì sí sallallahu alaihi wasallam. Ìwọ́n sọ pé kullun yu'khadhu minhu wa yuraddu illa sahiba hadha al-qabr. Ó ní gbogbo ẹ̀dá pátá lòun wí, gbogbo èèyàn, including òun Málìkì gan. Gbogbo tí èèyàn bá sọ, bọ́ bá dá àgbà, bọ́ bá kù díẹ̀ káàtó, á fi ilẹ̀ fún àní tẹ̀lé. Bọ́lọ̀ bá ní ó yá wa pé ìtàwọn bàbá wí yìí kò bá Al-Kùránì mu o. Ìtàwọn bàbá wí yìí kò bá dísí Ànábì, àní bú bàbá o, àmọ́ àní tẹ̀lé wọn o. Málìkì ní illa, the only exception, ẹnìkan tí ò sí pé àsàdànù bẹ́nu ọ̀rọ̀ ẹ̀ tí ò ní wí ta gbọ́dọ̀ má tẹ̀lé, Málìkì lẹ́ni tí ń bẹ́nu sàárè yìí. Ta ní ń tọ́ka sí jọ náà? Ànábì sallallahu alayhi wa sallam. Tọ́ ìtọ́ bá wá wí lálìkìyámà tí ọ wá sọ pé Málìkì lọ tẹ̀lé tó fi ń tako súnnà tànẹ́bì, Málìkì ọ jáde sí ọ yóò pé èmi ti wí báyìí tó kù láyé o, ọlọ́mọ tọ́rọ lò ó. Òdodo ní Olúwa ti sọ gbogbo scenario yìí, ó ti fún wa lára rẹ̀ kalẹ̀ nú Al-Kùránì o. Ọlọ́run ní bọ́ bá dijọ́ gbéǹde alkiyama, àwọn tí ń pe Ànábì Ìsá lọ́mọ Ọlọ́run, ń bẹ nínú chapter 4 lọ́ọ̀ká nú Al-Kùránì. Ọlọ́run ó sọ fún Ànábì Ìsá alayhi salatu wassalam pé, ṣé ìwọ náà ló ní kí wọ́n máa sin ìwọ àtìyá rẹ̀? Ànábì Ìsá ò ní rárá o, tẹ́mi kúrò láàrin wọn, èmi ò wí fún wọn ju ẹ máa sin Ọlọ́run nìkan lọ. Ní ọ̀pọ̀ Ọlọ́run mẹ́ta fún wọn gbà mọ́ wà láàrin wọn. Kọ̀ wá ní ma lórí Ànábì Ìsá nìkan. Gbogbo ẹni ó bá sin èèyàn tí takọ Ọlọ́run àtànábì yóò dì sóònù rẹ lálìkìyámà. Gbogbo ẹni tí ń gbé fọ́tò ṣéwù kan síwájú tí ń forí kanlẹ̀ fún, bọ́lọ́run bá ní kí ṣéwù yìí náà ti, òun náà ti rí, yóò jáde sí ọ lálìkìyámà pé òun lọ́mọ tọ́rọ lù ó.
Èmi ò kéwú bá ń fún o, òun lọ́mọ tọ́rọ lù. Ọba sì wá sí pé wà àti ṣéwù náà lẹ́jọ́ pàdé mi ẹ lọ ní ẹgbẹ́ inú tẹ̀ wá lágbà. Bẹ́ẹ̀ ni, torí gbogbo ṣéwù tóun náà bá rí táwọn èèyàn ń ṣe báwọn fún un látàyé tí ó tètè kígbe mọ́ wọn. Bá Ànábì ti rí nù sallallahu alaihi wasallam. Ẹnìkan bá ti fẹ́ sàṣejù ń pa Ànábì, Ànábì ó pé wá, innama ana Abdullahi wa rasuluhu. Èmi sọ Ọlọ́run, èmi ṣe gbákejì Ọlọ́run. Ẹrú Ọlọ́run àti ìránṣẹ́ Ọlọ́run ni mí. Gbogbo àlùfáà tó bá rí páwọn kan kó báwọn náà, wọ́n wí tiẹ̀ o. Bí wọ́n bá ti wá wí tiẹ̀ tẹ́nìkan yẹ hànà lẹ́yìn rẹ̀, òun yóò forí fàǹkẹ́. Ìwọ náà ó sì lè fẹsẹ̀ rinlẹ̀ lálùkìyámà kó disown rẹ̀ pé èmi ò kéwú kéwú báyìí fún o. Ọlọ́mọ bí ó ti lọ ké ti ṣètọ́ ni o. Reality nù o. Olúwa sì ti fò èmi rẹ lára rẹ̀ kalẹ̀ ń bẹ́nu lọ́ka Suratu Nisa dáadáa lórí Ànábì Ìsá ló ti bẹ̀rẹ̀ o. Alayhi salatu wassalam. Ó dè yí tó wà even more pathetic. Ayá Al-Qur'an nìkan yóò yé wa pé ṣètọ́nì gan èṣù yóò dì sọ́nà àwọn kan lálìkìyámà. Wọ́n sọ pé òun náà ni òun ló ní a máa ṣe. Bí n bá ń ka ayà yà nú àwọn èèyàn tó máa ṣe mí. Láì. Olúwa ó describe rẹ̀ fún wa vividly, clearly. Pé bọ́ bá di àlìkìyámà, ó gba àwọn tó gbọ́rọ̀ sí ṣètọ́nì lẹ́nu tí wọ́n kọtọ lọ́hun. Ọlọ́run ni ó yà sọ́tún, ṣètọ́nì ló sì ni ó yà sí, ó sì yà síbẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. كمثل الشيطان إذ قال للإنسان اكفر.
فلما كفر.
فلما كفر قال إني بريء منك إني أخاف الله رب العالمين.
Allahu Akbar.
فكان
Yóò bá wọn náà, yóò kẹjá inú náà tó. Bí ẹ bá gbọ́ túnmà rẹ̀, ọ dẹ̀yìn lẹ́yìn ṣètọ́nì, ọgbó èṣù. Àfáà tó ṣe kútúbà ní jímà wá ń jò ní, ọsọ débi tí ṣètọ́nì tún kọ́ àwọn ọmọ obìnrin lónìí, òhò lókù tẹ́ ń rìn bí ẹranko, bí ẹranko. Ẹ pàdé àwọn obìnrin míì ní airport, gbogbo tí ń jẹ́yìn rẹ̀ báyìí òhò ni. Yọ́ wá fi kan wọ́n bá. Níjọ́un là máa búyàn pé a kìí ṣe tásọ ń yẹ̀ ní, wọ́n sì tún sọ yóò di style. Àwọn èèyàn wọ aṣọ tán, wọ́n wà tí wọ́n rán kó ju èjìká àwọn lọ́kọ́ máa bọ́lẹ̀. Common sense yẹ kó sọ fún èèyàn pé wọ́n ọmọlúwàbí kan, àmọ́ ṣètọ́nì ni. Bí ó ti máa tan ọmọ èèyàn lọ, torí mo ti sọ fún yín rí ń bí, ṣe mọ̀ tí ṣètọ́nì ń ṣe, òun ti mọ bí òun ń lọ, àmọ́ kò ní jọun nìkan. Gbẹ̀mbẹ̀nú Al-Qur'ani, eléyìí tí mo wí ń bẹnu Suratul A'rafi, chapter 7 Al-Qur'ani. Nígbà tí ti ṣètọ́nì bàjẹ́ tán, ọwá ní wọ́n Ọlọ́run àdúrà kan náà lòun fẹ́ tọrọ o, mọ́jọ́ wọn ó kú o, bí wọ́n máa bẹ, kí wọ́n máa ṣiṣẹ́ lọ títí ayé ni. Iṣẹ́ wo ni wọ́n máa ṣe? Iná nù tí ń ṣe náà nù. Ọmọlúàbí ọmọ múra bí ẹranko, ẹranko lámà tí èyí fasọ búra. Ọ̀làjú tí wọ́n á bá débi pé káwọn èèyàn wá sí ogbó ìhòòhò wọn lẹ̀. Ọlọ́mọdé àwọ̀ bá wọn nípìn mẹ́ o. Ọlọ́mọdé bá wọn nípìn mẹ́ o. Àmọ́ tó kó wá náà múra o. Al-Qur'ani ní qu anfusakum wa ahlikum nara. Kó wọ́ járe ìgbà kúrò lọ́wọ́ náà àtàwọn fámílì rẹ̀. Wọ́n ló protect wọn o, wọ́n ló ṣọ́ wọn o. Iná máa ṣe yòyòyò sí wọn báyìí o, wọ́n ló sọ pé ẹ kúrò lọ́nà mẹ́un, ọ̀nà àlìjánnà ni. Gbogbo ọ̀nà tí ṣètọ́nì wá fi ń tan èèyàn, ọ̀kanu bí aṣọ wíwọ̀, ọ̀kanu níbi ìmukúmu, ìjẹkújẹ, ọ̀nà kan lọ̀nà bídíà máa sin lọ́run lọ́nà tọ́lọ́run ọ̀bẹ̀ wá, gbogbo ẹ̀ ìran ṣètọ́nì ni.
Ṣètọ́nì ní yóò look attractive sí ọbẹ̀. Àyà wa ní àyà tó kà nísìn, Olúwa ní kamathali al-insan,
كمثل الشيطان
kamathali shaytani idh qala lil insani kfur falamma kafara qala inni bari'un minka inni akhafu Allaha rabbal alamin. Wo inú súra olówà kẹjú rẹ̀ fáwọn èèyàn wọ́n máa kà á.
Suratul Hashr.
Báàsì wo ni? Ẹbá wọn wò ká tó ṣe tán nìṣẹ́. Dákùn wọn náà máa kà á pẹ̀lú translation rẹ̀. Olúwa ní àpèjúwe ọmọ èèyàn tó gba ẹ̀tàn lọ́wọ́ ṣẹ̀tọ́n. Ọmọ bọ́lọ̀ tí ní o múra èṣù lẹ́yìn wọn ọ̀bá gbà mú má. Òun ni ó lò, ó sì ló tí ẹ̀. Ọlọ́run ní ọmọ kírun wákàtí márààrún, èṣù sọ fún ọ pé ńgbàtọ̀ ọ̀pọ̀ ọmọ Ọlọ́run àgbó wọn máa wí kí wàhálà tí ẹ pọ̀ tó bá wọn ọ̀dà. Wọ́n lọ́lọ́run ní ọmọ mutí, èṣù ń sọ fún ọpá mú para lọ́lọ́run ọ̀fẹ́. Ọkàn dàbí ẹ̀rín ni gbogbo ránran yìí ni Mùsùlùmí ti ń dáwò lónìí, gbogbo ránran yìí ni Mùsùlùmí ti ń dáwò lónìí. Olúwa ní bọ́ bá di alkiyama, scenario alkiyama tọ́lọ́run péǹtì fún wa nínú Al-Qur'an al-Karim. Falamma kafara, Olúwa nígbà tí èṣù tán ọmọ èèyàn pé kọtọlọ́run kọtọlọ́run tó wá kọtọlọ́run tán, sọ́wọ́ ti tẹ̀ ọ́ náà, bọ́bá wá dọ̀hun tí ẹ̀mí tí ẹ ti ń balẹ̀ pé bí wọ́n bá ti bí wá náwọ́ sí wọn ni pé àwọn ọ̀gá ni, àwọn ọ̀gá tí wọ́n ní á ṣe náà ni. Olúwa ní ṣètọ́ ni ó wá jáde sí ọ, gbóyín ẹ tẹ̀lé. Ó wá sọ pé inni bari'un, èmi ọmọ rí o. Ìtumọ̀ bari'un o, yóò disown rẹ completely. Inni bari'un, níbo mo lè mẹ́rẹ́ ti mara. Ṣe mọ́ àwọn ọ̀daràn tí wọ́n bá mú ní police station, tí wọ́n bá fẹ́ ṣe jàmbá fúnra wọn, òun náà lọ kọ́ wọn àwọn ọmọ ẹsẹ́ rẹ̀ ní o. So yóò sì rán jùmọ̀ mọ́ bí ṣe ìtọ́ ni ó ti ṣe mọ́ lòun ti mọ́ rí. Inni bari'un. Ṣẹwárẹ̀ tí ọmọ ń fẹ́ pa ẹ̀mí lẹ́kún òun ni sẹ́ntẹ́nsì tó tẹ̀lé. Ṣètọ́ ni ọmọ wá wí lẹ́nu rẹ̀ wípé inni akhafu Allaha, èmi tó ké mi gan bẹ̀rù Ọlọ́run. Èmi lèmi wà pé kí wọ́n ṣe tó ṣe, èmi tí mi gan bẹ̀rù Ọlọ́run. Inni akhafu Allaha rabbal alamin. Ibi tẹ́kùn tí ní ṣe sùn, ọlọ́mọṣẹ́ wa ládọ́run mọ́tọ́. Ńgbà ogbélé ìbẹ̀nú Al-Qur'ani, ẹ dákun, excuse wo lèyàn fẹ́ ní má? Excuse wo lọ fẹ́ ní tí ṣètọ́ ní tàn ọ̀tọ̀ ń gbà? Aya kíni? Aya 16 nínú Suratu Al-Hashri, Suratu Al-Hashri verse 16. Dákun ká wá túnmọ̀ rẹ̀ bí èbó ni, bí Yorùbá ni, bí Ìgbò ni, gbogbo ẹ̀wọ̀n ti tó Al-Qur'ani sí báúsá ni. Ẹni ọ̀rẹ́ rẹ̀ tí ń ṣe ń gbọ́ tẹ́sù ní fi hàn án pé wo ǹtọ́gá rẹ̀ ó wí lálìkì á mẹ́ ni o. Nígbàtọ́gá bá ń sọ pé èmi gan bẹ̀rù Ọlọ́run, èmi níwà pé kọkọtọ Ọlọ́run. Inni akhafu Allaha, ọlọ́mọṣẹ́ wa ládọ̀run mọ̀tọ́ o. Kíkó wa náà tẹ́tí ọgbọ́rọ̀ Ọlọ́run, ọgbọ́ta Nabi sallallahu alayhi wa sallam látàyé ìlọ o. Ibi àti yà lọ gbogbo bẹ̀yẹn ni pé èyàn lè jẹ́, ó lè tẹ̀lé Ìmáàmù Málìkì níbi kí ló fi tẹ̀lé, níbi àgbọ́yé ẹ̀sìn. Bọ́lọ̀ tí ní ọgbọ́yé tí a sì gbà pé Málìkì ìṣẹ́gbẹ́ wa. Mo fi ní ìtumọ̀ mọ́dẹ̀ àbínú ya èyí tẹ́mi ó fi ṣẹ̀ṣẹ̀ jókòó tí ma ké gbòmò tó fẹ́ ké débi tí Málìkì kéde yìí, níjò ní tó ké débi tábọ́ ànífà kéde yìí. Àkọ́dà sí wọ́n ti lágbọ́ ànífà ó ti gbọ́ ẹ̀sìn ti ẹ̀yí lọ́nà ẹ̀bẹ̀ ọ̀nà tọ́, èmi náà máa tẹ̀lé o. Ṣé bí Málìkì ti gbọ́ yénu, èmi náà máa tẹ̀lé o. Ìtumọ̀ mọ́dẹ̀ àbínú. Ìjọ tó bá wá rí àgbọ́yé kan tó wà superior ńkọ́, Wọ́n padà wá hàn sí ọgbẹ́ lódodo ni o, àmọ́ o, èyí tí Málìkì gbọ́yé yìí o, àti rí ọ̀rọ̀ Ànábì kan tó yá mọ̀ pé kò rí bẹ́ẹ̀ o. Ọ̀tún wá kágídí borí pé Málìkì náà sáni ọ́. Málìkì náà disown rẹ̀ lálìkìyámọ̀ tóró ti wí kalẹ̀ látàyé. Gbogbo a máa tanra wa pé Málìkì làwa, ẹgbẹ́ Málìkì làwa. Málìkì ọ̀dá ẹ̀sìn tuntun lẹ̀ o. Abu Hanifa ò ní Ìsìláàmù tí ẹ̀ lọ́tọ̀ o. Alimamu Shafi yóò ní ẹ̀sìn tí ẹ̀ lọ́tọ̀ o. Torí náà láàrọ̀ ọ̀nà tí a máa fi lo sọ́híbù, òun lẹni tó bá belong to madhhabi kan, a lè pè ní sọ́híbù al-madhhab. Ashabu Shafi'i, ashabu àwọn ọmọ lẹ́yìn àgbọ́yé ìlànà ẹ̀sìn bí Shafi'i ti gbọ́yé ni o. Ashabu Abi Hanifa. Àmẹ́dàkùn, àgbọ́yé wọn yìí kò gbọ́dọ̀ supersede àgbọ́yé ti dání Ànábì sallallahu alayhi wa sallam. Àwọn àlùfáà, àwọn ìmáàmù wọ̀nyí, àwọn sì ti bọ́ tí wọ́n kú nígbà wọn bẹ láyé o. Ṣe ti Málìkì mọ́ sọ lẹ́ẹ̀kan, gbọ́ ti Ṣáfì ọmọ kéwù rẹ̀ náà. Àlìmáàmù Ṣáfì ló kéde rẹ̀ lójú ayé rẹ̀, gẹ́gẹ́ bí Àlìmáàmù Suyuti ti kọ kalẹ̀ sínú tírà ńláńlá ní Miftahul Janna fil Ihtijaji bis Sunnah. Oní Ṣáfì sọ kéde rẹ̀ láyé pé bẹ́ẹ̀ bá gbọ́ tí ń bá ṣe fátíwà kan, tẹ wá wọnú Al-Kùránì àbẹ́ wọnú àdíthì Ànábì, ẹ wá rí pé ọ̀rọ̀ mẹ́ta kó ìtọ́lọ́run wí àti tànábì wí, Al-Imamu Shafi'i ní fadribu bi qawli 'urdal ha'it. Òwe inú lédè Lárúbáwá, ẹlẹ́ ọ̀rọ̀ mi ní ẹsọ́ ló kódà. Bọ́ bá ṣẹlẹ̀ pé padà rí pé mọ́ sọ̀kan tí ọba ń tọ́lọ́run wí mu, tí ọba tí Ànábì wí mu, fadribu bi qawli 'urdal ha'it. Tí irú yíò lọ́wọ́ a máa sọ fún Ọlọ́run pé Ṣáfì ni ọ́, Ṣáfì ó lóhun ọ̀rọ̀ ṣẹ́wọ̀. Torí náà ìtumọ̀ mọ́dé àbínú o. Amma fil istilah náà.
أما في الاصطلاح فقد اختلف في حد الصحابي على أقوال حكاها الحافظ العراقي في شرح التبصرة.
Gbogbo eléyìí tá ń wí láti àárọ̀ yìí, ìtumọ̀ sọ̀hábé sọ́híbù nínú kíni, nínú èdè Lárúbáwá. Ó sì dá ká gbọ́ yí láti ilẹ̀ báhùn náà, ká má bàa gbọ́gbọ́ púpọ̀ yé. Àmọ́ ká wá lọ bí ṣẹ̀ríà gan-an, ta ni wọ́n ń pè ní sọ̀hábé nínú ṣẹ̀ríà?
ومنها أن الصحابي من رأى النبي صلى الله عليه وسلم في حال إسلامه.
Gẹ́gẹ́ bí a ti kà ń gbà ta ka tààlà ń pè lára alẹ́ Ànábì, ẹ̀rí pọ́rọ̀ àwọn àlùfáà ó pé bí mẹ́ta mẹ́rin ká tó wá sọ yìí tí ọwọ́n sunwọ̀n jù. Bẹ́ẹ̀ náà láṣẹ bí náà. Al-Imamu Al-Hafiz Al-Iraqi rahimahullah nínú tírà àwọn tá ń pè ní Sharhu At-Tabsira, àwọn ni wọ́n fún wa láwọn ọ̀rọ̀ wọ̀nyí pé a nínú táwọn yẹn wípé ní tí ń jẹ́ sọ̀hábé ó gbọ́dọ̀ ní quality báyìí, ó gbọ́dọ̀ níròyìn báyìí, wọ́n wá kọ gbogbo ìkalẹ̀ fún wa. Al-Imam Al-Iraqi alayhi rahmatullah, àwọn ni wọ́n ń pè ní Hafidhul Mashriq, Hafidhu al-Mashriq. Ìyẹn ni pé nínú pé èèyàn ha nǹkan yóò ha kéwú ní gbogbo bí òun ayé tí ń yọ, ẹni wọ́n gbà lọ́gàá ni o. A máa pè wọ́n lójú ayé wọn ní Hafidhu al-Mashriq. Bàbá wa kò ní ibùyọ oòrùn ní Al-Khatibu gbé, contemporary rẹ̀ ní búwọ̀ oòrùn, ní ibùwọ̀ bó oòrùn ní west, Hafidhu al-Maghrib, Hafidhu òun ni al-Imamu Ibn Abd al-Barr, al-Imamu Ibn Abd al-Barr al-Andalusi. Nínú pé èèyàn ha kéwú ní gbogbo west ayé, wọ́n ní Ibn Abd al-Barri òun lọ̀gá o, Hafidhul Maghrib nígbà tí wọ́n o.
Torí pé contemporaries ni àwọn méjèèjì. Kódà ìtàn fi rinlẹ̀ pé inú ètò Ọlọ́run ọdún kan náà làwọn méjì kú láyé. Yes, ọdún àti al-Hafidhu al-Mashriq al-Khatibu al-Baghdadi àti Hafidhu al-Maghrib al-Imamu Ibn Abd al-Barr alayhima rahmatullah. Ọdún kan náà lọ́lọ́run ní kí àwọn méjì ó kú láyé. And that was 463 years lẹ́yìn hijira Nabi sallallahu alayhi wa sallam. Lọ́mọ́sàbá kí àwọn méjì.
Àmín.
Al-Imam Ibn Abdul Barri dáadáa kọ̀ yìí, kátún dákọ̀ kankan bẹ́ẹ̀ ni o. Ṣé ẹ mọ̀ ìlú Ibn Abdul Barri àgbàfà tó di Hafidhul Maghribi, ṣé ẹ mọ̀ ìlú wọn? Ìlú àwọn Barca, Real Madrid. Bẹ́ẹ̀ ọmọ Spain ní Al-Imam Ibn Abdul Barr. Ẹ̀yin ọmọ pé wọ́n kéwú ní Spain nísìn àfi bọ́ọ̀lù. Ọkàn dàbí ẹ̀rin ni bọ́lọ̀ tí ma yí gbà padà ń gbà mínú. Tẹ́ bá ma àwọn àlùfáà tí Spain produce nínú Islam, Ibn Abdul Barr kà jẹ́ kan nù wọn ni ọ̀pọ̀. Ẹ ma gbọ́ Ibn Hazm al-Andalusi, ẹ ma gbọ́ Ibn Rushd al-Jadd, Ibn Rushd al-Hafid, ẹ ma gbọ́ al-Baji. Gbogbo àwọn àfáà kankan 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 ni ibi wọ́n ti wá nù. Ibẹ̀ náà lọ wá dìlú Barca nísìn, ó dìlú Real Madrid. Nǹkan kan làwọn náà ṣe tọrọ wọn ìjà sí báwọn. Kíkówó mórí Ọlọ́run, lẹ́yìn ọba mórí rẹ̀ yóò gbé kó mẹ́ o, gbé kó mẹ́ o, gbé kó mẹ́ o. Èyàn náà jẹ́kọ̀ọ́ fún wa. Gbogbo ẹ̀yin tí wọ́n bí nílé àfá, ẹ̀yin náà lọ kéwú. Ọlọ́run ó gbé mà kó lé yín bẹ́ẹ̀ bá mọ iye ẹ̀ mọ́. Ẹ̀sìn ó dídí ẹ̀sìn lọ́lọ́run gbé kó mì kan yìí, ìmà ló gbé kó mẹ́ yìí. Nígbà ó di pé wọn ò wo bẹ̀ wọ́n, nǹkan míì wọ́n ń wò. Kò ní Ọlọ́run láà kọ́lọ̀ gbé kọ́lọ̀ sọ kalẹ̀ síbòmí o. Àbí ń pàrọwà sí gbogbo ẹ̀ẹ́n àfáà ni wá ń lé wa, ẹ̀ẹ́n àfáà ni wá ń lu wa, àwọn alákọ́ gbogbo èèyàn kéwú, àbíkẹ́yìn náà lọ kéwú. Àwọn tí ẹ kọ́ àwọn bàbá wọn kéwú, bí wọ́n bá ti mọ kéwú jù yín lọ, ó parí o. Ìtàn lẹ́ẹ̀kan máa pa o, àwọn aláṣẹ kọ́ àwọn bàbá yín kéwú. Kí ni sọ́jọ́ ẹ̀rín ni? Òdodo ní. Bẹ́ẹ̀ mi bá ń ka ìtàn àwọn ìlú Spain kankan yìí, ìbànújẹ́ ni àwọn àgbààgbà fáà, pàtàkì jùlọ ní madhhabi Imam Malik rahimahullah, ibi wọ́n ti wá nù. Ẹ̀yin tẹ́ máa ké Qurtubi, tafsiru Qurtubi, sẹ́mọ̀ kọ́ mọ́ Spain ní Imam Qurtubi, ẹ̀ mà ibi wọ́n ti wá nù. Ẹ wá wo tó dà lónìí. Kéyìn wọn jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹni tí ìmọ̀ ẹ̀sìn bá ń bẹ nílé àti ìlú wọn àtàdúgbò tí wọn náà. Lẹ́yìn ọ̀bá ti rẹ́dì mọ́ lọ́wọ́ kakó nílẹ̀ yọ́ lọ tẹ̀ síbòmí. Ọlọ́mọdé ara padà sí ibú o.
Àmín.
Náà káwá gbọ́rọ̀ tí Al-Hafiz al-Iraqi wí, àwọn wo là ń pè ń sọ̀hábí nínú ṣẹ̀ríà. Àkọ́kọ́ opinion ni pé anna sọ̀hábí, náà.
أن الصحابي من رأى النبي صلى الله عليه وسلم في حال إسلامه.
Náà wọ́n lẹ́ni tí a lè pè ń sọ̀hábí ànábì, òun lẹ́ni tó fojú gan ní ànábì báyìí, ó sì gan ní rẹ̀ lẹ́ni tó gbà fún ànábì tó jẹ́ mùsùlùmí. Tàbí Abu Lahabi náà gan ní ànábì, àbí ọ̀gán ní rẹ̀? Ọ̀gán ní rẹ̀. Abu Jahali náà gan ní ànábì, àmọ́ àwọn ò gba Ìsìlámù. Ṣé sọ̀hábí ni wọ́n? Wọ́n ṣe sọ̀hábí náà.
وقيل من طالت صحبته له وكثرت مجالسته على طريق التبع له والأخذ عنه.
Al-Hafiz al-Iraqi wọ́n ní, oh, sorry, Al-Hafiz al-Iraqi Òun ni wọ́n gba ọ̀rọ̀ yìí wá. Wọ́n yàtọ̀ fún al-Khatibu al-Baghdadi. Ta ni mo pè ní Hafidhul Mashriqi? Al-Khatibu al-Baghdadi, kìí ṣe al-Hafidhul Iraqi náà. Ẹ̀hẹ́, wọ́n lọ́rọ̀ ẹlẹ́ẹ̀kejì, man talat suhbatuhu lahu. Wọ́n láwọn kan ní èèyàn kan fojú gán ní ànábì ọ̀gbọ́dọ̀ sọ́ di sọ̀hábẹ́ o. A gbọ́dọ̀ rí on record pé ìgbà tó fi bá ànábì ṣe, tó fi bá ànábì rìn ọpẹ́, bóyá bí ọdún 2, 3, 10, ìgbà wọn látò gbà kó di sọ̀hábẹ́ ànábì. Kọ́dà àwọn kan ní kọ́dà bọ́bá wá pẹ́ lọ́dọ̀ ànábì náà tí a rí ọgbà kéwú, ọgbà kéwú alákhùbù. Fáwọn ọmọ kéwú tán bá ní alákhùbù, ọgbà nǹkan nínú tíra, nǹkan kọ́ gbà kéwú lọ́gbà o. Tán bá ní alákhùbù anhu, ìyẹn ni kọ́ gbà kéwú lẹ́nu ànábì. Lẹ́ni a bá tó rí bẹ́ẹ̀ pé ọgbà kéwú lẹ́nu ànábì sallallahu alaihi wasallam là tó gbà pé sọ̀hábẹ́ ni. Náà.
وقيل لا يعد صحابيا إلا من أقام مع رسول الله صلى الله عليه وسلم سنة أو سنتين وغزا معه صلى الله عليه وسلم غزوة أو غزوتين.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta, àwọn ní kọ́dà kò tó èèyàn bá lọ ọdún kan, kó lọ ọdún 2 àbí jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, kó tó di sọ̀hábẹ́ agbọ́dọ̀ rákọọ́lẹ̀ pé àdúrú gbogbo jihadu ogun tá ànábì jà, ó tẹ̀lé ànábì lọ, kọ́dà bọ́sẹ̀ kan.
صلى الله عليه وسلم.
Bí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, aláwọn ọ̀gbà pé sọ̀hábẹ́ ànábì. Waqila.
وقيل الصحابي من رأى النبي صلى الله عليه وسلم مسلما بالغا عاقلا.
Àwọn kan ní gbogbo ẹni ó bá ti gán ní ànábì tó fojú rà ànábì tó jẹ́ mùsùlùmí, sẹ́mọ̀ kọ́ ẹjọ́ ara alákọ̀ọ́kọ́, àmọ́ yàtọ̀, baligan àqila, àwọn fi májẹ̀mú mí kún. Ó fojú rí ànábì sallallahu alaihi wasallam, ó sì jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ wá jẹ́ kó ti bàlágà. Ìyẹn ni pé ni ó bá rí kéèké lọ́mọ èké, àwọn ọ̀gbà pé kíni, àwọn ọ̀gbà pé sọ̀hábẹ́ ni. Waqila.
وقيل من أدرك زمنه صلى الله عليه وسلم وهو مسلم وإن لم يره.
Àwọn kan ní gbogbo ẹni tí ó bá bá nábì láyé, gbogbo ẹni ó bá ṣe kíni, tó bá bá ànábì láyé, tó sì jẹ́ mùsùlùmí, kódà bí ò rí ànábì rí. Gbogbo ẹni ó bá bá ànábì láyé, one, ó sì jẹ́ kíni, mùsùlùmí, àmọ́ kò ní opportunity àti rí ànábì báyìí tẹ́ kó láyé, àwọn ní sọ̀hábẹ́ lè yíò náà. Irú wọn ni An-Najashi, ọba ilẹ̀ Habasha, táwọn sọ̀hábẹ́ ànábì sálọ bá nígbà tí ìlú le, tí Mákà gbóná mọ́ wọn. Nàjáṣí ló gbà wọ́n lálejò, ló jẹ́sìn ọ̀rọ̀ wọn lọ́rùn. A jẹ́ pé Nàjáṣí bá ta ní láyé, bá ànábì láyé. Àmọ́ Nàjáṣí ò fojú gán ní ànábì tó fi lọ bọ́lọ̀ sallallahu alaihi wasallam. Ìjẹ́rù rẹ̀ náà sí sọ̀hábẹ́ ni pẹ̀lú àwọn tí ó sọ ọ̀rọ̀ yìí nínú àwọn ọ̀rọ̀ tí Al-Hafiz al-Iraqi kọ yìí, wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti bá ànábì láyé tó sì gbà fún sallallahu alaihi wasallam, kọ́dà bí ò rí ànábì rí sallallahu alaihi wasallam. Ibi náà láàdùn ọjọ́ ti lọ. Gẹ́gẹ́ bí ìṣe wa, lẹ́yìn ọ̀rọ̀ márààrún àbí mélòó yìí, a padà wá wo èwo ló tẹ̀sùn wọn jù nínú gbogbo àwọn ọ̀rọ̀ ìdáfi wá mọ̀ pé ẹni ó bá ní nǹkan báyìí, ẹni ó bá ní nǹkan báyìí, òun la lè pè ní sọ̀hábí ànábì ridwanullahi ta'ala alayhim ajma'in. Hadha wallahu a'lam. Wa salli allahumma wa sallim wa barik ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in.
Ẹ jẹ́ ká ní jazakumullahu khairan.
جزاكم الله خيرا.